The flag-off campaign of re-election of the governor of Osun State, Alhaji Isiaka Gboyega Oyetola, in Ile-Ife attracted many dignitaries, politicians, traditional rulers and sons and daughters of Ife.
Onídúró mi, ẹ ṣeun púpọ̀. Onídúró mi, ẹ ṣeun. Onídúró mi, ẹ ṣeun púpọ̀.
The event started at the palace of Ooni of Ife. While speaking, the executive governor of the state, Alhaji Isiaq Gboyega Oyetola, commended His Royal Majesty for his tremendous support given to his administration. He attributed the decision to flag off his re-election campaign in Ile-Ife to the strong success and victories the town had brought to his party in the past elections.
Kábíyèsí, nígbà tí mo fẹ́ ṣe ìdíje kòmẹ́sì ó yọ, mo wá sọ́dọ̀ yín ní ẹ̀sùn rẹ̀ fún mi. Àdúrà yẹn wá sóògbà tó jẹ́ pé ní ṣùgbọ́n tí gbogbo àpapọ̀ ojú 400 lọ, mo ní 222,000. Ẹ tó ṣe gbákejì tó ṣe tó pé kò kejì, mo ní 12,000, mo jẹ́ pé 5%. Ẹ tó ṣe ipò kẹta, ẹ ó bẹ náà pé ẹ ti ẹ̀tọ́ sẹ́lẹ̀ mi ni, torí pé àwa ṣe bó ṣe ká ṣe, àwa gbà yọ̀ǹda, àwa gbà wúre, a lè rí pé àdúrà tẹ̀sí fún wa ó gbà. Látàlẹ́ mọ̀ pé bí ọ̀rọ̀ wa ṣe rí tó fi gbà nìyẹn, a tún padà sí ọ̀dọ̀ yín pé ká tó tún bẹ̀rẹ̀ àdíje yìí o, a tún fẹ́ gbà súre yín lẹ́ẹ̀kan sí i. Ẹ dẹ̀ sọ fún mi ní bàtà wà ní private kìíní bẹ̀rẹ̀ pé Ọlọ́run tiẹ̀ ti fi àṣẹ sí ìtàǹbà lọ. Pé ojú ọjọ́ tiẹ̀ tún fàṣẹ sí, Ọlọ́run sọ fún wa pé òun tiẹ̀ yọ̀ǹda pátá, òòrùn dà wá láàmú, òjò dà wá láàmú, gbogbo ẹ̀kan ṣe ara tu aráàlú. Ó fi ṣe pé ìzúre yìí kẹ̀kẹ́ tó ṣe ìtẹ̀sí bẹ̀rẹ̀ àti ìtẹ̀sí sí, Ọlọ́run ti mọ̀ sílé àṣẹ. Mo ní bọ́lá yín gbogbo gbogbo gbà ẹ ṣe. A kì í fi ọ̀rọ̀ Ifẹ̀ ṣeré o, a lè ní fi ṣeré láéláé. Pàápàá jùlọ tí ẹ tún wá ní àpèsì tó tún wá wà ní ẹgbẹ́ wa, ṣe mọ̀ pé gbogbo ẹkú régérégé báyìí. Ọkọ̀ tèmi tiẹ̀ balẹ̀ pé ìbò mi ní Ifẹ̀.
In his remark, the Ooni of Ife, Oba Adeyeye Enitan Ogunwusi, lauded Governor Oyetola for justifying the mandate of Osun people. He said he had done excellently well across sectors and prayed for his success during election. He also appealed to politicians to shun violence during the election.
Àṣewẹ́rẹ́ jayé ni wọ́n, mo wá yí padà sí àṣewẹ́rẹ́ ṣiṣẹ́. Ẹ̀ ń gbìyànjú, Ọlọ́run Olódùmarè á tún máa jẹ́ kí ìgbìyànjú yín kí gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun àti gbogbo àwọn tó ń jẹ́ ènìyàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n á tún máa bá yín mọ̀ sí rere o. Ẹ ṣe, ẹ kú ìfọmọnìyàn ṣe é. Mi ní lè máa.
Máa tẹ̀síwájú láì mẹ́nu dé ọmọríà Ọ̀túnba Àpèsè Iyọlá Ọmọlé Omiṣore. Ọlọ́run Olódùmarè á máa gbà fún yín o. Ọlọ́run tó fi ń ṣe àgbà òṣèlú ní Òtúfẹ̀ látìgbà tí ó ti pẹ́ díẹ̀, ilẹ̀ ti ta sí, ojú ti rókun, ó ti rọ́ṣà. Orí àpèsìn òun náà ni oníkálukú yàn wá sáyé. Orí yín ni o, kì í ṣe mímọ̀ ṣe yín o. Ọlọ́run ló gbà fún yín. Wọ́n á rọ̀ yín lórúkọ gbogbo Ifẹ̀. Ìrẹ́pọ̀ la fẹ́, àlàáfíà la fẹ́, a fẹ́ jàgídíjàgan òṣèlú. Ó dọwọ́ yín, ó dọwọ́ Ọlọ́run.
Also speaking at the event was the National Secretary of the ruling party, APC, Otunba Iyiola Omisore, charged the people of Ife to show appreciation through their votes for the many good fortunes that Oyetola has brought to Ife in particular and Osun State in general.
Ní ẹgbẹ́ òṣèlú tí gómìnà ti lọ ọdún 4, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ìpolongo ọdún kẹrin yòókù. Àwọn tó sọ̀rọ̀ ṣáájú sọ pé a fẹ́ ṣe ìbẹ̀rẹ̀ campaign wa torí pé a mú Ifẹ̀ gẹ́gẹ́ bí orí wa nínú pátì wa. Ẹnì pé tọ́jú fún wa ní trust tó bá Ifẹ̀ àgbọ̀dọ̀ fún èlé ìjọba àgbẹ̀kọ̀ ìjọba gómìnà Oyètọ́lá. For the first time ever, mo ra àwọn méjèèjì dé sí ìlú Ifẹ̀. Lọ́tà àrí Ifẹ̀ rí, ó wá sí Ifẹ̀, ó wá sí Ifẹ̀. Gbogbo àni wàá dùn àbí wàá dùn sí nínú wájú sí kankan tí wọ́n fi sọ pé fún ẹni náà ìbò kan ní olóṣèlú tó fẹ́ show appreciation is voting. Gbogbo àwọn pé Ifẹ̀ ojú kan máa ń wà yóò sọ̀wọ́ ẹgbẹ́ wa ni. So ní ọjọ́ èní yìí, mo fi yọ wa lójú pé gbogbo àtàwà ní Ifẹ̀ o àti gómìnà, gbogbo wa ojú kan náà abẹ́ẹ̀kọ́ láti ṣe ẹgbẹ́ kọ̀ọ̀kan. Ẹgbẹ́ balẹ̀ lẹ́yìn pé gbogbo wa nífẹ̀ẹ́ àwà lẹ́yìn gómìnà dídán dídán àbáṣe lẹ́yìn ẹ̀. Ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé o. Mo rí pé balọ́wọ́ gbẹ́gun fàmì lóye. Balọ́wọ́ jẹ́ ayé lọ́dún yẹn. Ó jẹ́ ayé lókúta. So mo dúpẹ́ lọ́wọ́ gómìnà wa ṣe tó ṣe sí ìlú Ọ̀ṣun, sí ilẹ̀ Ifẹ̀, sí gbogbo wa rí pé àfojúdá àbáfojúdá àwọn òṣìṣẹ́ wọn gbowó sùn gẹ́gẹ́ bí wọ́n ti sọ. Àwọn kan mẹ́rin láti rí nílẹ̀ Ifẹ̀ rí wọ́n ti ṣe fún wa fẹ́, pàápàá jùlọ gangan ètò jẹ́ wọn yìí tó jẹ́ akọ̀wé ẹgbẹ́ APC owó ẹni wọn owó tó ń ṣàkóso fún wa. APC ọjọ́ tí àti ìjọsà àjọsà àyẹ̀kọ́ lọ́tẹ̀ báyìí aláti gbìyànjú pé Ifẹ̀ ní orísun Yorùbá land, Ifẹ̀ ní orísun Ọ̀ṣun, Ifẹ̀ ní orísun ìbò dídì náà ẹ̀yọ́.
Chairman of the APC in Osun State, Prince Gboyega Famodun, and other speakers at the event appreciated the people of Ife for their cooperation and support.
Kábíyèsí, ọ̀rọ̀ tí mo sọ gbà yẹn kò yé mi náà, ṣùgbọ́n lẹ́yìn ó dà kó nítumọ̀. Kábíyèsí, ó nítumọ̀ nítorí pé Sẹ́nitọ̀ Iyiola Omiṣore, àwọn ní ẹ̀mí ẹgbẹ́ wa lẹ́yìn. Ilé ṣe kábíyèsí, ẹgbẹ́ wa kì í ṣe ẹgbẹ́ òṣèlú lásán o. Ẹgbẹ́ òṣèlú tó darí Nàìjíríà ni o. Ipò tọmọ yín wà lẹ́yìn ojú mínísítà lọ o, bí mo tí mo lè fi wé ó bẹ́ẹ̀ bá ṣe mọ̀ lò sí ló lè lò sí. Mo kí kú oríire, Sẹ́nitọ̀ Omiṣore, ẹgbẹ́ bẹ́ẹ̀ o.
Ṣe kábíyèsí, torí èyí jẹ́ ìkan nínú kókó tá a fi wá bẹ̀rẹ̀ polongo alẹ́ yìí gẹ́gẹ́ bá ṣe máa ń ṣe. Director General campaign wa ti sọ ìdí ẹ̀ pé àforífó lórí o ní gbogbo bàtà bá fẹ́ ṣe ìpolongo, la ṣe máa ń wá síbí, la ṣe máa ń wá, ó dẹ̀ máa ń gbè wá. Kò sí bàtà ṣe tí ó gbè wá, àbí bẹ́ẹ̀ kọ́? Tó kábíyèsí, a máa rí bá ní gbogbo ìgbà o.
Nínú gbogbo ẹ̀dá pátápátá, kì í sọmọ káàárọ̀ oòjíire nìkan, àti mi ò sọ pé ìlú Ifẹ̀ o bàbá, ilẹ̀ Ifẹ̀ ni mo sọ. Láti ìgbà tí a jẹ ti ń ṣe ìpolongo fún ẹgbẹ́ ìtẹ̀síwájú, láti ìgbà tí ìjọba tiwantiwa ti wà, ilẹ̀ Ifẹ̀ kò mú wáyé o. Ibẹ̀ ni orírun wa. Tá a bá ti bẹ̀rẹ̀ polongo bí ó fi síwájú, ó fi sẹ́yìn ni àwa ni a máa ń jáwé olúborí. A ní ìfọ̀kànbalẹ̀ wípé eléyìí tá a tún tẹ̀lé àṣà, tá a tẹ̀lé ìṣẹ̀ṣe, tá a tẹ̀lé orírun ilẹ̀ káàárọ̀ òjíire àtọmọlẹ̀ ọmọ adúláwọ̀ kò ní mú wá o. Ní ìgbàgbọ́ wa ní pé pẹ̀lú ògo Ọlọ́run, tó bá máa di ọjọ́ 16 oṣù keje ọdún tá a wà yìí tí a dìbò, ẹgbẹ́ wa, ẹgbẹ́ olóṣùṣù ọwọ̀, ẹgbẹ́ ìtẹ̀síwájú àti gómìnà wa Gbóyèga Oyètọ́lá, àwọn la máa jáwé olúborí o.
À ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ bí ọmọlúàbí, gẹ́gẹ́ bí ẹni tó mọ rírì ìṣẹ̀ṣe, gẹ́gẹ́ bí ẹni tó mọ rírì àṣà àti ìṣe, nítorí pé ọmọ rírì àtàṣà àti ìṣe lọ́lọ́run ṣe ń gbà fún, Ọlọ́run tó gbà fún òní padà lẹ́yìn ẹ̀. À ń fi àsìkò yìí rọ gbogbo àwọn tí ó làmìlaka ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn tí ó kàwé, àwọn tí orí wọn pé, àwọn tó mọ nǹkan tó ń ṣe, àwọn tó dẹ̀ mọ̀ wípé ọlọ́gbọ́n ọ̀mọ̀ràn ló yẹ ká fi joyè. Ìpínlẹ̀ Ọ̀ṣun tóbi débi wípé kì í ṣe ìpínlẹ̀ tí ẹni tí ò mọ tó ń ṣe lè govern.
We are here today for the official flag off of Mr. Governor's re-election for the second time, and that's our leader, Governor Gboyega Oyetola, is coming to Ife today. Is in line with the culture of our great party to always flag off our campaigns from Ife. Ife land is the source and the cradle of the Yoruba race. And because of the fact that our party and our government holds the Ife people in very high esteem, the royal institution there, and we believe so strongly that we must also come here, we must always come here to tell the people of our intention, seek royal support, the prayers of the elders, and as well as the good people of Ife Federal Constituency. I'm very happy and elated at the turnout that we have witnessed here, and you can see the joy on the faces of our people.
Ẹ bá ti kó bẹ́ẹ̀ lọ sọ́dọ̀ bàbá wa lọ́wọ́ alẹ́rù lára.
From That's what brought me here home to make sure that I help see the changes in my community.
Ìjẹ́rí. Lọ́wọ́ náà jẹ lẹ́nu wa ògbóni ló jà làbà síbẹ̀.
We hope to go to the House of Assembly That benefits
Ẹ́ Ibo lẹ gbé wọn lẹ̀ sí? Àbọ̀ràn bí ẹ̀kẹ́.
our community residents, make laws that help our residents with healthcare, education, and socio-economic development. That's why I aspire to be a member of the House of Assembly.
The unique visit to Ooni is a preparation for the victory of Oyetola re-election come up July 16. If you can see very well, the program started here. We flag off the program from Ife. Anything come from the source is total victory.
Kẹ̀kẹ́ mú dání lákòótí káwọn lè mọ̀ àbí kẹ́gbọ́n wulẹ̀ mú ọbẹ̀ òfin àgbáyé ni. That is the security rule that has to do with crowd. Please, if you are a security personnel and you are loaded with your guns, please excuse us or you remove the cartridge, please.
Come July 16, 2022.
Tí wọ́n máa ń pè ní kíní kan accidental discharge ló máa ń ṣẹlẹ̀ fún àwọn tó bá ṣe iṣẹ́ agbófinró rí, tí ìbọn bá wà lọ́wọ́ yín tí ooru
It's only God that is the greatest comforter. Now, this is a very great occasion because we are starting our campaign today, the campaign of His Excellency Alhaji Gboyega Oyetola, because this is for today, we want to start the journey of second term, and we know by God's grace, victory is ours on the 16th of July of this year.
An APC stalwart in Ile-Ife, Honorable Benjamin Kayode Adereti, described the flag-off as an epoch-making event. He commended the party members and supporters for showing of love to the governor and appealed to people of Ife to vote for APC on July 16 governorship election. Also urged them to support his own ambition for a better representation at the Federal House of Representatives in Abuja.
Able Governor, Governor Gboyega Isiaka Oyetola, visited the source of human race, Ile-Ife. He visited Ife as the first point of call for his campaign to the good people of Osun State. In his first campaign and during his primary, his first point of call was Ile-Ife. He visited Ile-Ife and pleaded with the people of Osun State to vote him. And to the glory of God, he was successful in his campaign and he became the governor and also the flag bearer of the party for the second time. Today, he has repeated the same feat by coming back to the source to kick off the campaign for his re-election. And Kabiyesi, our father, His Imperial Majesty, Ọ̀jájá the Second, Ọba Ẹniìtàn Babátúndé Ògúnwùsì, prayed for our amiable governor to be successful again in his quest to become the governor of Osun State for the second time. And every member of APC in Ile-Ife, we say amen to that prayer. And we believe and we are resolute in our efforts to vote back our performing governor, Governor Oyetola, for second time. Myself, as one of the aspirants for the House of Representatives for Ife Federal Constituency, I'm also here today with my teaming supporters across Ife Federal Constituency. We started with a rally early today around Ife to welcome our governor. We wish him the best, and we believe and hope that as the best candidate for Ife Federal Constituency, we will also become victorious in our primary and in the general election, because we are the best choice. Benjamin Kayode Adereti is the best choice for Ife Federal Constituency. Advice to the people, the good and great people of Ile-Ife, is that the time has come for us to make that positive change that we are determined to have in our federal constituency. A time to change our political landscape and to support, to improve on the efforts that all the leaders, especially in our great parties, has put to develop our community. We are here to complement that effort and bring in a paradigm shift that will help us to navigate Ife Federal Constituency in the path and the direction that will bring prosperity to everyone in Ife Federal Constituency. Through empowerment, especially to the youth, supporting the women, and ensuring that we help the people of Ife land in growing by holding our hands together and going to the greater heights together. Together, we can, and together we are going to lift Ife land.
Ààrẹ Honorable Benjamin Kayode Adereti is an aspirant for House of Representatives, Ife Federal Constituency, was born in Ile-Ife to the family of late Primate Joshua Adereti Adesiyan of Okoro and Agbedegbede compound in Ile-Ife. He currently works as National Manager, managing data services in the Network Services, MTN Communication Nigeria PLC. Ààrẹ Benjamin Adereti is an advocate of empowerment for women and youth. He is a renowned philanthropist Who is committed to humanity. He has granted support to people during COVID-19 period. He also contributed financially to control flood at Mayfair, give support to students and widows, and encouraged security agents during an arrest in Ile-Ife. Shortly after the session in the palace, Governor Isiaq Gboyega Oyetola headed to Enowa Square, the venue of the campaign, where he addressed the mammoth crowd of the party members and supporters as well as residents of Ile-Ife.
Ó ṣe púrọ́púrọ́. Ó ṣe. Omi wà. Omi yìí. Àwọn tí bí sí ẹwú wọlé. Ó ṣe.
APC.
Next level. Tuntun ti dé. Omiṣore ni o.
APC.
Omiṣore ni.
Ẹ kú lé o.
Omiṣore ni.
Ẹ kú àsìkò yìí o. Mo rò pé ojú ọjọ́ yìí ó dàbí kó dáa. Ọwọ́ ẹ̀rọ ló já fún wa. Ìyẹn fún wa pé ìbò tó ń bọ̀, ìbò ẹ̀rọ la máa di ẹgbẹ́ ẹ̀kọ́. APC.
Next level.
Oyètọ́lá.
Lẹ́ẹ̀kan sí.
4 plus 4. Ẹ jọ̀ọ́, a ti gbọ́ ọ̀rọ̀ wara wa, a ti bá ara wa sọ̀rọ̀, a ní pé gómìnà Oyètọ́lá ó ṣe dẹ́ndẹ́, ó ṣe yà mẹ́fà sí ìpínlẹ̀ Ọ̀ṣun àti sí ilẹ̀ Ifẹ̀. Àbẹ́ẹ̀kọ́, gbogbo àwọn òṣìṣẹ́ ń gbowó wọn, ẹ ti gbọ́ gbogbo sítórì nǹkan tó ń ṣẹlẹ̀. Mo rọ̀ wá lẹ́ẹ̀kan sí i pé ní ọjọ́ ìbò, ọjọ́ àbábà ìbò wa, látago 7 láti máa jí. Ẹ má jẹ́ kí ìyàwó yín dá yín dúró lé o. Ẹ má gbọ̀kàn yín láyè kó dá yín dúró o. Nítorí pé ìbò ọjọ́ kan fọ́dún 4 ni.
Ọ̀rọ̀ púpọ̀, wọ́n dẹ̀ ti sọ oríṣiríṣi nǹkan tá a ṣe. Gómìnà Oyètọ́lá, ìlérí Olúwa, ẹni tí Ọlọ́run gbé àkóso ìpínlẹ̀ Ọ̀ṣun fún nísìnyí, àwọn ló fẹ́ wá bá yín sọ̀rọ̀ lénìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fẹ́ wá dúpẹ́ fún àtìlẹ́yìn yín. Wọ́n fẹ́ wá dúpẹ́ fún àwọn ohun tẹ́ ẹ ti ṣe fún wọn. Wọ́n dẹ̀ fẹ́ wá dúpẹ́ gba. Ó dẹ̀ fi ọmọ yín pàtàkì, ẹni tọ́lọ́run fẹ́, ó fi ṣe olórí ẹgbẹ́. Ṣé ẹ máa pọ́n Iyiola Omiṣore lé abẹ́ ní pọ́nlé? Gbogbo ẹni tó bá máa pọ́n Omiṣore lé kó nawọ́ sókè. Gbogbo ẹni tó bá máa pọ́n Omiṣore lé kó nawọ́ sókè. Gbogbo ẹni tó bá máa dìbò Oyètọ́lá kó nawọ́ sókè. Gbogbo ẹni tó bá máa dìbò Oyètọ́lá kó nawọ́ sókè. Ọlọ́run á jẹ́ ó dáa fún yín o. Á dẹ̀ ṣe é ṣe, á ṣe é ṣe.
Omi.
Senator Iyiola.
Iyiola Omiṣore.
Àpèsìn.
Bàbá bàbá.
Màá kí wọn. Màá kí
Ìjayà one. Já wọn láyà.
Màá kí àwọn ministers tó wà níbí.
Yes.
Màá dẹ̀ tún kí gbogbo ọmọ ẹgbẹ́ pátápátá. Abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin, mo kí yín o. Mo dẹ̀ kí gbogbo àwọn National Assembly members. Mo kàn fẹ́ kí gómìnà káàbọ̀ sí Ilé Ifẹ̀ àti ilẹ̀ Ifẹ̀. Mo kí yín káàbọ̀ o. I welcome you to the land of peace. I welcome you to Ilé Ifẹ̀.
You welcome.
A máa ń dìbò sójú kan náà nílé Ifẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ ti fi dá yín lójú. A máa dìbò fún yín pẹ̀lú ògo Ọlọ́run.
Onídùúró mi, ẹ ṣeun púpọ̀. Onídùúró mi, ẹ ṣeun. Onídùúró mi, ẹ ṣeun púpọ̀.
Ẹni a máa sanwó oṣù fáwọn òṣìṣẹ́ déédéé tó dẹ̀ pé à ń ṣe àbẹ́ẹ̀ ṣe. Wọ́n tó fẹ̀yìntì ńkọ́, ṣé wọ́n gbowó àbí wọ́n gbowó wọn? A tún wá ṣe nǹkan kan tí ó jẹ́ tó dáa jù. À ń fún àwọn aláìní, wẹ́rẹ́ sí aláìní, kì í ṣe àwọn alábìrà.
Àwọn tó kù díẹ̀ káàtó, à ń fún ọ lóúnjẹ ní oṣooṣù, 30,000 là ń bọ́. A dẹ̀ ti bẹ̀rẹ̀ ní ọdún kan sẹ́yìn. Tẹ́nìkan bá dé sí tó ń pín rice, irọ́ ni. Ṣé rice ẹ̀lẹ́ ti ń jẹ láti ìgbà tá à ń sọ yìí? Ẹni tí ò ní nǹkan láti offer yín ò lè ní. Olóyìnbó wa sọ pé you can't give what you don't have. Ọ̀ṣun ń ṣe ìpínlẹ̀ experiment. Àwọn tó bá fẹ́ lọ kọ́ ṣẹ́gun kọ́ lọ kọ́, àwọn akọ àdẹ̀mọ́ ni. Mo tún lé mi ńgbà kan, mo sọ fún ìyàwó mi, mo rí ní August 1983, mo nígbà lára àwọn tí wọ́n invite láti wá bá bàbá Awólọ́wọ̀ jẹun nígbà UPN, August 1983 ní Lloyd's Club. So àwọn tó bá ń sọ ìgbàlódé àti wà ní òṣèlú ìpẹ́, àwa kàn jẹ́ àwa àgbà yẹn, àwa ń ṣe financial ni, financial làwa. Mo kí mo yè é, mo fi dá ẹ lójú pé sáà kejì á dùn kọjá ti sáà kan tá a kọ́ lọ lọ. Ẹ gbádùn, ẹ fọkànbalẹ̀. Ẹ̀yin ọ̀dọ́, àfọ̀rọ̀ yín ṣeré. Oh yes, a tún ti bẹ̀rẹ̀ ń sìn, 20,000 la máa gbà. Ọ̀dọ́ ló dẹ̀ wà fún. Àwọn tó ń kọ́ èèyàn ní ẹ̀kọ́, teachers, àti gba 1,000, 1,000, àá gbà sí láìpẹ́ yìí. Ẹ fi ọkàn yín balẹ̀, ẹ fọkàn yín balẹ̀. A ṣe ọ̀nà tó pọ̀ sí i. Ọ̀nà tá à ń ṣe lọ́wọ́ tó mẹ́hẹ̀ díẹ̀ ní Oro 7, contractor mi ti bẹ̀rẹ̀, yóò dẹ̀ parí ẹ̀ láìpẹ́ yìí. À ń ṣe Mayfair lọ́wọ́ báyìí, Làgèrè á dẹ̀ parí láìpẹ́. Ẹ fọkàn yín balẹ̀, àwọn ò ń ṣe fire for fire, à ń ṣe panápaná, àwa ń ṣe fire. Kò sí fire ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìpínlẹ̀ ọlọ́mọlúàbí la wà, ìpínlẹ̀ àlàáfíà la wà. Ẹni tó bá ṣe fire for fire, kó lọ ibi tí ó ti ṣe, kì í ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun.
1, 2, 3, 4.